Àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbàáyé, Amnesty International, wọ́n mà ti fi ọ̀rọ̀ tó fẹ́ dá wàhálà, tó fẹ́ dá awuyewuye ńlá sílẹ̀, èyí tí àwọn kan tí wọ́n ti ń gbé kiri wípé wọ́n fẹ́ fi kó bá Tinubu ní ilẹ̀ Haúsá ni wọ́n ti gbé jáde o ní Ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday tí í ṣe ọjọ́ 28 oṣù kọkànlá tá a wà yìí, the 28th of November 2024, pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ kó di mímọ̀ pé lásìkò tí ìwọ́de tí wọ́n ṣe láti tako ìjọba burúkú tí wọ́n pè ní End Bad Governance tó wáyé lóṣù kẹjọ ọdún yìí, àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá àti àwọn àgbàlagbà tí ò dín ní 24, 24, ìní ìjọba Tinubu ni wọ́n pa ní ìpakúpa. Bí ẹ̀yin kò bá gbàgbé, lọ́jọ́ àkọ́kọ́ sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tá a wà yìí, èèyàn the 1st of August to 10th of August, ìní ìwọ́de àti ìfẹ̀hónúhàn ló wáyé káàkiri Nàìjíríà, èyí tí wọ́n ṣe tako ìjọba burúkú, ebi àti ọ̀wọ́ngógó tí wọ́n pè ní End Bad Governance, tó sì jẹ́ wípé ilẹ̀ Haúsá ìní ìwọ́de náà ló ti rinlẹ̀, ló ti lágbára jù, tó sì di wàhálà nítorí pé níṣe ni àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Haúsá ni wọ́n na àsíá èyí tó lóyìnbó ń pè ní fúláàgì orílẹ̀-èdè Russia sókè, tí wọ́n sì ń pè wọ́n pé kí wọ́n fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ yìí ló di wàhálà ńlá tó di yánpọnyánrin, tó sì jẹ́ pé àwọn kan wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, èèyàn pé wọ́n kú lásìkò ìwọ́de náà. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé àwọn afurasí tí ọwọ́ tó tẹ̀, èyí tí púpọ̀ wọn jẹ́ ọmọdé, ariwo padà sọ nígbà tí wọ́n kó wọn, tí wọ́n ìjọba Tinubu sì ti padà fi wọ́n sílẹ̀ nítorí pé wọ́n kéré. Níṣe ni àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbàáyé Amnesty International ni wọ́n máa sọ ọ̀rọ̀ tí wọ́n náà fẹ́ fi kó bá Tinubu ní ilẹ̀ Haúsá lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Kano lórí ìwọ́de ìfipá ìwọ́de ìtakò ìṣèjọba burúkú náà, End Bad Governance protest. Ẹni tí ó jẹ́ olùdarí ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Amnesty International ní Nàìjíríà, Comrade Isa Sanusi, ó jẹ́ kó di mímọ̀ pé nínú ìwádìí táwọn ṣe, èèyàn 24, 24 people, ìní ìjọba Tinubu pa, wọ́n sì nílẹ̀ Haúsá nìkan náà ti pa wọ́n, pàápàá àwọn ìpínlẹ̀ bíi Kano, Kaduna, Borno, Gombe, Jigawa. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé nínú àwọn 24 náà, ẹyọ kan jẹ́ ọmọ kékeré, ọmọ ọwọ́, àwọn 20 jẹ́ àwọn ọ̀dọ́, bẹ́ẹ̀ ni àwọn bíi méjì tó kù àwọn jẹ́ àwọn àgbàlagbà. Àwọn ajẹ́kọ̀dì mọ̀ pé yàtọ̀ sí àwọn tí ìjọba Tinubu pa yìí, èèyàn bíi 600, èèyàn 1,200 people, ènìyàn wọn tó kò tí wọ́n jù sátìmọ́lé. Àjọ Amnesty International wá jẹ́ kó di mọ̀ pé èyí tí àwọn rí ni làwọn sọ yìí o, ṣùgbọ́n àwọn gbàgbọ́ pé àwọn tí ìjọba Tinubu pa wọ́n ju 24 lọ ní ilẹ̀ Haúsá, àti wípé nítorí pé wọ́n dáwọ́ bo àwọn tán pa mọ́lẹ̀ ìní ó jẹ́ káwọn má rí òkú náà kà ju 24 lọ. Ṣá o, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Tinubu tó gbọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n bu ẹnu àtẹ́ lu àjọ Amnesty International pọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà dá wàhálà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ ni. Wọ́n ní bọ́ọ̀lù ló ṣe jẹ́ pé ilẹ̀ Haúsá nìkan náà ti ń sọ pé wọ́n pààyàn. Wọ́n ní kò yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀, ó kàn yẹ kán sọ pé wọ́n pààyàn báyìí ni, kò yẹ kí wọ́n lọ dá ayọ̀ ní ẹ̀yà kan pé ẹ̀yà kan náà ti wá pa èèyàn. Wọ́n ní àwọn Haúsá wọn yóò rí bí ìgbà pé Tinubu ń pa àwọn èèyàn wọn àti kó ń gbógun tì wọ́n, tó sì ń sọ̀rọ̀ sí àwọn Amnesty International.